Káàbọ̀ padà, ẹ̀yin ará lé, láti abala ìròyìn òwúrọ̀, níbi tí a ti fi àwọn ìròyìn tó jáde lónìí tí a ti fi tó yín létí nípa àwọn ìṣẹ̀lẹ̀ káàkiri. Ní báyìí, a máa lọ sí abala eléyìí tó kàn, èyí tí í ṣe abala àwa ọ̀dọ́ ìwòyí. Ní abala yìí ni a ti máa ṣe àlàyé àwọn ohun wọ̀nnì tó yẹ kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n mọ̀ àti ohun tí wọ́n ó ṣeé ṣe tí wọ́n jẹ́ pé tí wọ́n bá gùn lé, yóò mú ìgbé ayé wọn, yóò mú rọrùn, yóò mú kí ọjọ́ ọ̀la wọn kó rọrùn. Àlejò wa sì ti wà pẹ̀lú wa níbí láti gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn, pàápàá bí a ṣe ń wo àsìkò yìí àti bí gbogbo nǹkan ṣe lọ ní òde Ìsẹ̀yìn, àwọn tí àwọn ọ̀dọ́ wa lè mú ṣe. Ní pàtàkì jùlọ, a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀nà tí ọ̀dọ́ lè gbà láti fi máa pa ọwọ́ dà nírú àkókò yìí. Eléyìí ni àlejò wa yóò máa bá wa pẹ̀kẹ́lù. Àlejò wa sì ti wà níjòkó gẹ́gẹ́ bí mo ti sọ. Ẹ jẹ́ kí wọ́n dárúkọ yín fún àwọn aráalé.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀ mà.
Orúkọ mi ni Mrs. Victoria Taiwo.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀ mà.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ adúpẹ́ pé ẹ jẹ́ ìpè wa. A fẹ́ ṣe àlàkalẹ̀ àwọn tí ó lè jẹ́ ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́ ní bí nǹkan ṣe ń lọ ní àkókò yìí. Kí ni àwọn ọ̀dọ́ lè ṣe tí wọ́n lè máa fi pawọ́ dà nírú àkókò yìí? A mọ̀ pé àwọn kan wà nílé ìwé, àwọn kan wọ́n ti jáde nílé ẹ̀kọ́ gíga, àwọn kan ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé 10 tí wọ́n ń dúró de bí wọ́n ṣe wọlé sílé ẹ̀kọ́ gíga, àwọn kan ti parí ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ń lọ sí ètò àgùnbánirọ̀. Kódà a rí àwọn tó jẹ́ pé ọjọ́ orí wọn ti tayọ ti àgùnbánirọ̀. Ìmọ̀ràn wo lẹ lè fún wọn ní àwọn kan tí wọ́n lè ṣe láti fi pawọ́dà láti ìpele àwọn tó wà ní ilé ẹ̀kọ́ girama, ìyẹn ọlọ́dún 10?
Ẹ ṣé, olóòtú ètò. Lákọ̀ọ́kọ́ ná, mo fẹ́ dúpẹ́ fún privilege tẹ́ fún mi yìí láti kópa nínú program láàárọ̀ yìí. Lákọ̀ọ́kọ́ náà, èmi náà ọ̀dọ́ ni mo ríra mi because mi tí wọ 70, mi tí wọ 80, mo ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ní, ọ̀dọ́ náà sì ni mí.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Àti ẹ̀rí lójú yín, a rí ní gbogbo ara yín pọ̀ tó ṣe yín.
Ọ̀dọ́ ni mí, ọ̀dọ́ ni mí, egungun ọ̀dọ́ ṣì wà lára mi. Ká má bàa gba ara wa ní àkókò tó pọ̀ jù. Ṣé rí nǹkan tí mo kàn rí ní ìsìn báyìí ní àsìkò time ọ̀dọ́ yìí, àwọn ọ̀dọ́ wa, wọ́n believe pé tí n bá ti kàwé tán àbí mo yẹ tó fẹ́ lọ sí ìpele míì nínú ìtẹ̀síwájú, pé àwọn believe pé iṣẹ́ tá à ń fi bírò kọ làwọn fẹ́ yàn láàyò because of the àwọn kankan tó tún tó attach àwọn prestige, àwọn kankan tó
Ipò ọlá àti
Àwọn ipò ọlá àti iyì.
ipò ńlá àti iyì with entourage and other things. So àwọn yẹn wọ́n fẹ́ nǹkan báyẹn, ṣùgbọ́n nǹkan tọ́dọ̀ tún wá mọ̀ ni wípé there is more to all these things.
Ìyẹn ni pé ó láwọn nǹkan tó yẹ kán tún mọ̀.
Ó tún láwọn nǹkan tó yẹ kán tún mọ̀ yàtọ̀ fún pé mo lọ sí school, mo fi certificate mi jẹun. Ẹ̀kọ́ téèyàn fún ara ẹ̀ kọ́ tó mọ̀ àbí tó lọ kọ́, ó tún ṣe pàtàkì nínú ayé èèyàn.
Irú àwọn ẹ̀kọ́ wo wá ni?
For example, fún àpẹẹrẹ, bí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ ẹni tó lọ sí school. Mo ṣetán l'Adéyẹmí College of Education, presently known as Federal University of Education, Ondo State, and I study social study. So, but nǹkan tí ẹ̀kọ́ fi help me is ìgbà tí mo wà ní NC, because mo ṣe economics social study. So that economics aspect tí mo ṣe yẹn, wọ́n tọ́ mi sí oríṣiríṣi ìpele ìpele ọ̀nà tó owó tún lè fi wọlé yàtọ̀ fún ẹ̀kọ́ èèyàn téèyàn kọ́ ní school.
Ní téèyàn kọ́.
Ẹ̀hẹ̀n. Àpẹẹrẹ ẹ̀kọ́ kan nínú training yẹn, demand and supply. You understand? So demand and supply yẹn, wọ́n jẹ́ kó yé mi ní ìlọ́pọ̀lọpọ̀ oríṣiríṣi ọ̀nà tẹ́ pé owó tún lè wọlé fún ra yẹn. So before then, aṣọ ni mo kọ́ ń tà kó tó di pé mo wọ school. So ìgbà tí mo wá rí pé, ah, tí n bá wọ school, aṣọ yìí yóò lè má jẹ́ nǹkan tẹ́ pé everyday ló máa mú wọlé, because kò ṣe é gbogbo gbà lèèyàn lọ ń ra aṣọ. Ẹ̀pẹ́ tó bá ra aṣọ bíi December ń sìn, ó tún lè tún tó ọdún mélòó kan tó wà, nígbà tí yóò kì í ṣe ọmọọba òṣèwọ̀n tó máa yọra ṣẹ́kẹ́lẹ́ ṣẹ́kẹ́lẹ́ ṣe tó understand báyẹn. So mo á wo agbègbè tí mo wà, ó jẹ́ agbègbè student.
Àwọn akẹ́kọ̀ọ́.
Ibi táwọn ọmọ ilé
Ibi táwọn ọmọ iléèwé pọ̀ sí. Àgàgà ilé tí wọ́n tiẹ̀ kọ́kọ́ gbé ná, ilé yẹn èrò pọ̀ ńbẹ̀. Mo wá wò pé kí ni mo lè máa ṣe. Mo wo àyíká, mo wo everywhere pé, ah, kí ni mo lè ṣe tẹ́ pé owó lè máa wọlé, tẹ́ pé á tún máa help mi, bí a mo lá assignment, mo fẹ́ ra material, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣe àwò. Bí mo kàn ṣe venture sí provision láti máa tà bí biro, Àwọn àtẹwẹrẹ, ìwé, biro, àwọn nǹkan kan yẹn, and ó dẹ̀ really help me.
ní àtẹ àtẹwẹrẹ.
Even kan bẹ́ẹ̀ dé college mi ní ṣe bá ń béèrè Shoprite, mi ò pé méjì. Ṣe ti understand báyẹn? Orúkọ tó mọ̀ mí sí ní Shoprite, wọn mọ̀ mí sí bí Mrs Taiwo ẹ̀ ẹ̀. You understand? Then ni o, even till now. So ó really help me. So mo rí pé tí n bá ra bí àfọ̀rọ̀ àmúra bí a bá biro, nǹkan tó fi òǹkọ̀wé, bí a mo rà á ní 2,500, at the end of the day bí a mo fi 5,000.
Kálámù.
So ó yẹ kí orí mi wú, àyà mi máa ń yá. So like mo tún fowó tún dá owó padà sínú business. So díẹ̀díẹ̀ owó bẹ̀rẹ̀ sí máa gbòòrò sí. Number one, ó fún mi ní ìfọ̀kànbalẹ̀ tó yẹ pé mi ní máa pélé ṣáṣá ní ìṣẹ́jú ìṣẹ́jú pẹ̀lú bí mo ṣẹ̀ṣẹ̀ wà ní school. Mo lọ pé first year mi làwọn òbí mi bá mi sanwó. Kò yẹ pé bí àwọn lò ó láti san o, because mo jẹ́ first born.
Àkọ́bí.
Àkọ́bí ni mí. Mo dẹ̀ láwọn àbúrò bíi mẹ́ta lẹ́yìn tẹ́ pé àwọn ṣì wà ní bíi secondary school, primary school. Ṣé mo wá rí as a form of relief to my parents.
Láti fi tù wọ́n lára.
Láti fi tù wọ́n lára, tó dẹ̀ pé kò ní jẹ́ pé gbogbo ìgbà ni mò ń pelé, àbí mi gan fẹ́ ra nǹkan sára mi á difficult, àbí bí èèyàn tiẹ̀ ní ẹni tó ń fẹ́ kó wá máa gbé lọ́kàn sókè.
fún owó iléèwé.
Gbogbo orúkọ báyẹn ni mo rí pé àǹfààní tẹ́ pé tíyàn bá níṣẹ́ ọwọ́ títí ẹ̀ àbí nǹkan tó mú owó wálé, ẹ̀ mú owó fúnyàn. Ṣe tí understand báyẹn? Ẹ̀hẹ̀n, á jẹ́ kọ́kọ́ yàn bẹ̀yẹn fúnra rẹ̀ gan, fúnra rẹ̀ á gbádùn ayé ẹ̀.
Ẹ ṣeun, àlejò wa. Lẹ́ẹ̀kan tẹ́ ń sọ̀rọ̀, ó dàbí ẹni pé mẹ́nu bà òwò aṣọ títà. Ẹ dẹ̀ sọ pé kó tó di pé ẹ wọ ilé ẹ̀kọ́ gíga lẹ ti bẹ̀rẹ̀ sí ní ta aṣọ. Ó dáná, bò lẹ ṣe ń tà? Ṣé ẹ máa ń kiri rẹ̀ ni àbí ẹ ní ilé ìtajà tẹ́ ń kó aṣọ sí, gẹ́gẹ́ bí ẹni tí ò tí ì fi bẹ́ẹ̀ lówó, tí ò tí ì máa bẹ̀rẹ̀ sí ní?
Ẹ ṣé fún ìbéèrè yẹn. Lákọ̀ọ́kọ́ ná, kó tó di pé mo jẹ́ ẹni tó mo lọ lé grammar school ẹbí secondary school, ilé iṣẹ́ ilé grammar school lẹ́kọ̀ọ́.
Ilé-ìwé grammar
Èkó ni mo ti ṣetán, Girls Senior High School, Agége ní Ìyànà Pájà. So ìgbà tí mo wá ń wá admission, tí mo rí admission ni mo wá wá sí Oǹdó ńbí. So kí n tó wá Oǹdó ńbí yẹn, lẹ́yìn ìgbà tí mo parí secondary school mi, mo lọ ń fojú sí ẹ̀bọ́n yẹn ń ta nǹkan lọ́dọ̀ madam kan, ó ní boutique. So madam yẹn, ó máa ń import aṣọ wá, ó máa ń gbé aṣọ wá sí Nàìjíríà and all of that. So ìgbà tí mo wá wọlé sí school, so mo ní àwọn owó tí mo ó ń san salary fún mi, àwọn owó tí mo ní gbà yẹn ni mo tò jọ. So madam yẹn máa wá send owó sí. The first owó tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ was 100,000. So á fún mi ní aṣọ, ó lè fún mi ní 100,000 yẹn, ó lè fún mi ní nǹkan bíi 200, 300. Màá tà, tó má ti wá tà tán, màá dáwó tí owó yẹn padà fún, màá tún gbà mí. So bí mo ṣe ń ṣe ni. So kò kí n so máa lọ sí bank. Focus mi then was not on students, kò ṣe lórí àwọn students. Máa lọ bank.
Àwọn òṣìṣẹ́ lẹ̀ ń tajà fún gbà yẹn.
àwọn òṣìṣẹ́, àwọn òṣìṣẹ́ ìjọba, ẹ̀hẹ́n. Àwọn òṣìṣẹ́ wọn, àwọn ló ń wọ aṣọ.
Àwọn ló ń wọṣọ.
Ọmọgbà tí mo wá rí wípé, ah, number one, ó ń gba àkókò.
Á dẹ̀ ṣèdíwọ́ fún ètò ẹ̀kọ́ yín.
Ó dẹ̀ tún ṣe ìdíwọ́ fún ètò ẹ̀kọ́ mi. Then again, ìwọ tó bá ń ta irú nǹkan, wọ́n máa rí pé kó máa múra bí irú nǹkan tó ń ṣe.
Tó ń tà.
And at the end of the day, tó bá ń bẹ̀rẹ̀ sí máa yọra lọ́tún, yọra lọ́sì, nǹkan tó fi bẹ̀rẹ̀, owó tó fi bẹ̀rẹ̀
Á parẹ́.
Á tán.
Á parẹ́, just because pé bí o fẹ́ jẹ́ kó mọ̀ pé ìwọ gangan ló ń ta nǹkan yìí, whereas owó tí ń lọ. Ṣé ti understand?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, adúpẹ́. Ká wo àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama, àwọn ọlọ́dún kìíní sí ọdún kẹta àkọ́kọ́ àtàwọn tó wà ní ìpele ọlọ́dún kìíní kejì, ìyẹn JSS 1 sí JSS 3 àti àwọn SS1. A rí i pé ọjọ́ orí wọn kéré. Èyí tí ọjọ́ orí ẹ̀ dàbí ẹni pé ó máa dàgbà jù nílé tí a lè pè ní ọmọ ọdún 15, tó bá jẹ́ pé ó pẹ́ díẹ̀ kó tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ní SS1. Irú àwọn tó wà ní ìpele wọ̀nyí, ǹjẹ́ ó ṣeé ṣe kí wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n lè gbé láti gùn lé ọ̀nà tí wọ́n máa fi pawọ́dà?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pé wọ́n sọ ìpele méjì yẹn, bí àwọn tó yẹ pé from JS 1 to 3, then SS 1 to 3. Bí irú ìpele kìíní yẹn, àwọn JS 1 to 3 yẹn, ẹ mọ̀, àwọn yẹn sì kéré díẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n kéré.
Wọ́n rẹ̀ tún dàgbà jù náà.
Rárá.
So onítàn táwọn tún lè fi ṣe one or two things láti kọ́ iṣẹ́ ọwọ́ àbí láti fi mọ nǹkan sí. Fún àpẹẹrẹ, bí irú àwọn tó wà ní JS 1 to 3 yẹn, tó bá ní holiday gbọọrọ,
Long vacation.
Long vacation, àwọn òbí Àwọn olóṣù 2 sí oṣù 2.5 there about, àwọn òbí wọn, wọ́n lè ọkọ lákọ̀ọ́kọ́, wọ́n á kọ́ study àwọn ọmọ yẹn pé kí ni ọmọ yìí ó fẹ́ràn sí jù.
Olóṣù 2 yẹn.
Fún àpẹẹrẹ, bí ọmọ bẹ́ẹ̀ pé ó like kó máa draw,
Ó like kó máa yàwòrán nǹkan.
Kó máa yàwòrán nǹkan. Ẹ mọ̀, ẹ ti máa mọ̀ pé eléyìí ó dà kó fẹ́ nífẹ̀ẹ́ sí artwork. So fún artwork yẹn kó tún lè tẹ̀síwájú sí i, òbí will come in. Ẹ mọ̀, wọ́n á ṣàtọ́nà fún pé, "Ah, ọmọ, ṣé o nífẹ̀ẹ́ nǹkan báyìí? Ṣé o nífẹ̀ẹ́ nǹkan báyìí? Ṣé o fẹ́ tún tẹ̀síwájú, o fẹ́ mọ̀ sínú nǹkan báyìí?"
Mọ̀ sí.
So from there, òbí á tún lọ mọ ẹni tó bá ẹni yẹn, bí ọ̀gá, ẹni tó lè kọ́, tó tún lè jẹ́ kó mọ̀ dáadáa, wọ́n lè mú lọ.
Ní àkókò ọlùdé gbọọrọ yẹn.
So time àwọn ọlùdé gbọọrọ ni, so that kò ní pa ilé ìwé wọn lára. Ẹ̀ pé tó bá wà nílé ìwé, wọ́n fẹ́ ṣe assignment, wọ́n fẹ́ lọ school, wọ́n fẹ́ ṣe lesson, wọ́n á dẹ̀ tún fẹ́ máa ṣe ọmọ náà nílé fún àwọn nǹkan kan táwọn òbí wọn bá ń bẹ̀. So kó má bàa pa ìkan lára ní holiday time yẹn, wọ́n lè fi ṣe ìyẹn fún àwọn ọmọ JS 1 to 3.
Ẹ ṣé.
Ṣé wá rí àwọn SS 1 to 3 yẹn, ìpá náà sì ń gbáradì fún pé wọ́n fẹ́ wọlé ìwé gíga.
Ìdánwò aláṣekọ́gbá.
Wọ́n fẹ́ ṣe
Wọ́n fẹ́ ṣe ìdánwò aláṣekọ́gbá báyẹn. So àwọn náà fẹ́ máa lọ lesson, wọ́n fẹ́ máa ṣe. So màá kàn fẹ́ rọ àwọn òbí pé bóyá tán bá ṣe tán, kó tó di pọ́n wọ school, sọ pé between time tán fẹ́ fi wọ school yẹn, àyè ọdún kan máa ń ṣí sílẹ̀.
Àyè ọdún kan máa ń ṣí sílẹ̀. Bẹ́ẹ̀ni.
Nínú àyè ọdún kan náà, wọ́n fẹ́ ṣe JAMB lesson, wọ́n fẹ́ ṣe one or two ẹ̀hẹ́n. So wọ́n lè dá holiday yẹn sí méjì fún wọn, bóyá 6 months kan kan fi ṣe training JAMB lesson wọn ìgbà kan. So 6 months tó tún ẹ̀ tó kúnlẹ̀, wọ́n sì lè Ìṣiṣẹ́ ọwọ́, so that tó bá tó kó tó di pọ́n wọ school, nǹkan tó bá wọ school tán, ó máa ń wúlò nílé ìwé.
Wọ́n á fi ṣe tíṣẹ́ ọwọ́. Bẹ́ẹ̀ni.
Fún àpẹẹrẹ, tó bá kọ́ irun dídì, ó wá fortunate tó wá wà l'hostel,
Tó wá ń gbé ní ilé àwọn ọmọ.
Nínú àyíká ọgbà, nínú ọgbà, so ó máa ṣèwúlò fún irú ẹni bẹ́yẹn. Fún àpẹẹrẹ, bí àbúrò tèmi ń sìn, kó tó di pé wọ school, irun Ìlọrin ló wà. Kó tó di pé wọ school, ó ti kọ́ bọ́ ṣe ń ṣe wig, bọ́ ṣe ń ṣe irun, bọ́ ṣe ń ṣe Bọ́ ṣe ń ṣe irun lọ́jọ́, ẹ̀hẹ́n.
Tó ń ṣe irun lọ́jọ́.
So most time gan, kò kí ń pè pé àǹtí, mo ní ìdòwò nǹkan kan. Kó tó di pé ó lè pè mí gan, ẹ máa mọ̀ pé ó fẹ́ ṣe díẹ̀ ni. So irun tó kọ́ yẹn, kó tó di pé ó kúrò ní school, òun ló ń help ẹ̀.
Ẹ ṣeun. Ìpele tó tún kàn, ẹ ti inú mi ti ẹ̀dùn, ẹ ti bá mi sún síwájú díẹ̀. Ẹ jẹ́ ká wá wo àwọn tí wọ́n ti jáde ilé ẹ̀kọ́ gíga tí wọ́n lọ ṣe àgùnbánirọ̀ kó tó di pé wọ́n wàá ríṣẹ́, toríṣẹ́ náà pọ̀ ń ta báyìí, ká má sọ míì. Kó tó di pé wọ́n ó ríṣẹ́, àwọn ìmọ̀ràn wo lẹ lè fún irú àwọn tó wà ní àká àwọn tó lọ tó ti jáde nílé ẹ̀kọ́ gíga ṣùgbọ́n tí wọn ò tí ì ríṣẹ́? Bóyá wọ́n ń ṣe àgùnbánirọ̀ lọ́wọ́ ni o, àbí wọ́n ti parí àgùnbánirọ̀, wọ́n sì ń wáṣẹ́, wọn ò tí ì rí. Àwọn ìmọ̀ràn wo lẹ lè fún wọn?
Ẹ ṣé, atọ́kùn. Bírú àwọn yẹn, kó tó di bí mo ṣe sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kó tó di pé èmi náà wà ní school, nínú iléèwé nísìn, wọ́n ti introduce empowerment.
Ẹ̀kọ́ entrepreneurship.
Entrepreneurship.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó yẹ pé mi gan, kó tó di pé mo ṣe tán, mo jẹ́ alábàápín nínú ẹ̀. Bọ́n ṣe ń ṣe fìlà lèmi ṣe ń gbà yẹn. Bọ́n ṣe ń ṣe fìlà, bọ́n ṣe ń ṣe, mo dẹ̀ ní àwọn fọ́nrán yẹn lọ́wọ́. Mo dẹ̀ ní àwọn nǹkan tí mo náà ti ṣe bíi facilitator facilitator máa ń bu ẹwà ìyàwó, àwọn nǹkan báyẹn kan ìyàwó, òun lèmi kọ́. So ìjọba náà ti rí pé tí ò bá síṣẹ́ ọwọ́, probability pé everybody tó ṣe tán graduate wọ́n ríṣẹ́, ó slim. Ṣe pé gbogbo wọn ló kò ṣe gbogbo wọn ló máa ríṣẹ́ at the same time. Ọjọ́ lè jìnnà síra wọn, but so kó tó di pé wọ́n wá ríṣẹ́ yẹn, àwọn nǹkan tó bá ti mọ̀, àwọn èèyàn sì lè máa ṣe pending the time tí white collar job á fi wá. So iléèwé ń sìn, wọ́n ti wá introduce even gan presently báyìí, lọ́wọ́lọ́wọ́ níléèwé tí mo ti ṣe tán, wọ́n ti jẹ́ kó jẹ́ 4 years, ọdún 4.
Nítorí ètò ẹ̀kọ́ ti
Ìyẹn ní
ètò ẹ̀kọ́.
ìmọ̀ iṣẹ́ ọwọ́.
Iṣẹ́ ọwọ́, because wọ́n realize pé oṣù 3 àbọ̀ oṣù 2 tó fi ṣe gbà yẹn Kò tó.
Kò tó.
Kò tó.
Because àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà jẹ́ pé that is why àwọn tó bá lọ kọ́ṣẹ́, ẹlòmíín lọ ọjọ́ ọdún 4, Ọdún 3.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá imagine tó fẹ́ kọ́ bí a bricklaying, ṣóṣù kan lè tó?
Kò tó, kò tiẹ̀ lè tó.
Rárá.
So ìdí tí wọ́n fi sún ẹ̀kọ́ yẹn sí ọdún 4 nìyẹn, so that a lè ran àwọn ènìyàn lọ́wọ́. So bí irú àwọn ènìyàn ń sìn tó yẹ pọ́n sì wà ní school, àwọn náà fún ara wọn gan, wọ́n sì lè kọ́ ẹ̀kọ́ kan àbí òmíràn kó tó di pé wọ́n lọ fún service.
Ìyẹn lábẹ́ ètò ẹ̀kọ́ ìmọ̀ iṣẹ́ ọwọ́ tí ìjọba ti fi kún ètò ẹ̀kọ́ báyìí, wọ́n lè ṣe àmúlò ìyẹn gan.
Gan. So kó tó di pé wọ́n lọ service, because tó bá dé youth service gan náà, àwọn ètò iṣẹ́ ọwọ́ yẹn, wọ́n máa ń fún àwọn náà ní oore ọ̀fẹ́ pé tó bá mọ ilé, kó wá kọ́ àwọn yòókù. And olóyìnbó dẹ̀ máa ń sọ nǹkan pé you cannot give what you don't have.
Nǹkan tó o bá ní, Ò lè fún
èèyàn ò lè fún. Bẹ́ẹ̀ ni.
So nǹkan tó o ti ní, wọ́n lè gba gbogbo nǹkan lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n nǹkan tó wà lọ́pọlọ yìí àbí nǹkan tó o bá mọ̀, wọn ò lè gbà.
Ẹ ṣeun, àlejò wa. Àmọ́ ó ní àwọn àdojúkọ àti àwọn ìpèníjà kan tàbí òmíràn tí àwa ọ̀dọ́, pàápàá jùlọ àwa ọ̀dọ́, tí a máa ń kojú lójúnà àti rí pé a ní iṣẹ́ ọwọ́ dání. Fún àpẹẹrẹ, àwọn ọ̀dọ́ mìíràn wà tó jẹ́ pé lóòótọ́ wọ́n fẹ́ ní iṣẹ́ ọwọ́, ṣùgbọ́n á dé àkókò kan, ó máa ń tó àkókò kan débi pé wọn ò ní lè tẹ̀síwájú, bóyá wọ́n ti kọ dí ọ̀nà. Kí ni àwọn nǹkan tẹ́ rò bí ó lè dàbí ìpèníjà lójúnà àti kọ́ iṣẹ́ ọwọ́, àti pé kí ni àwọn nǹkan ọ̀nà mìíràn tẹ́ rò pé a lè gbé gbà láti rí pé a borí àwọn ìdojúkọ ọ̀hún?
Ẹ ṣé, atọ́kùn. Oríṣiríṣi ìpèníjà ló lè wà. Fún àpẹẹrẹ, owó lè jẹ́ ìpèníjà. Ẹlòmíì fẹ́ kọ́ṣẹ́, but ẹ mọ̀ pé níbi tó ti fẹ́ lọ kọ́ṣẹ́, kò ṣáà ń sọ̀rọ̀ nìkan náà máa bá ọ̀gá sọ pé, "À, ọ̀gá, ọmọ mi fẹ́ kọ́ṣẹ́ o." Ọ̀gá ló ní pé ok o, lákọ̀ọ́kọ́ bí a kó gbé bisikíìtì wá, kó ra àwọn kọ̀ọ̀kan, kó ra àwọn igbá wo. Tí ò bá sí owó, òun náà jẹ́ ìpèníjà. Ìpèníjà mi tí mo tún rí ni wípé tí ẹni yẹn gangan fúnra rẹ̀ ò bá tí ní pinnu pé mo fẹ́ ṣe nǹkan báyìí, kóbi wá ní pé kó lọ ṣe, á wá dàbí pé wọ́n ń force ẹ̀.
Bí ẹ pé wọ́n ti ṣe
Bí wọ́n ti ṣe pé nǹkan yẹn ò wá látọkàn ẹ̀. Tó gbọ́dọ̀ jẹ́ nǹkan tẹ́ pé ọmọ fúnra rẹ̀ tó fẹ́ lọ kọ́ṣẹ́, ó wá látọkàn ẹ̀. Ó dẹ̀ jẹ́ nǹkan tẹ́ pé á nífẹ̀ẹ́ sí, because nǹkan tó bá nífẹ̀ẹ́ sí yẹn ló máa ti ṣe àṣeyọrí nínú ẹ̀.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ̀yin èèyàn wa nílé, abala àwa ọ̀dọ́ ìwòyí, ó ní àlejò wa ti ń bá wa ṣe àlàyé bí àwọn ọ̀dọ́ lè ṣe àmúlò àti lè pa ọwọ́ dà. Wọ́n ti jẹ́ kó yé wa pé àwọn tí wọ́n wà ní ìpele ilé ẹ̀kọ́ lọ́dún 10, pé àwọn náà lè lo àwọn ọludé ọlọ́jọ́ gbọọrọ tí wọ́n máa ń ní láti gùn lé ọ̀nà àti kọ́ iṣẹ́. Oríṣiríṣi iṣẹ́ ni wọ́n sì lè kọ́. Wọ́n ṣàlàyé pé kódà béèyàn bá ti sọdá ẹ̀kọ́ lọ́dún 10, ìyẹn ti girama, ó lè kọ́ iṣẹ́ eléyìí tí yóò máa ràn án lọ́wọ́ láti máa fi pawó wọlé díẹ̀díẹ̀ díẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga. Bíi àwọn tó jẹ́ obìnrin, wọ́n lè kọ́ irun dídì, àwọn tó sì jẹ́ ọkùnrin náà lè kọ́ irun gígẹ̀ àti àwọn nǹkan míì pẹ́pẹ̀pẹ́ tí wọ́n lè máa ṣe láti máa fi pa owó wọlé, láti máa fi pawọ́dà kó tó di pé wọ́n ṣetán nínú ètò ẹ̀kọ́ wọn. Bákan náà ni wọ́n tún pè wá sí àkíyèsí eléyìí tí ìjọba ti ṣe, tí wọ́n ti ṣe àfikún ìmọ̀ ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ àti okòwò ètò ń pè ní entrepreneurship, tí ìjọba ti fi kún ètò ẹ̀kọ́ ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga jùlọ. Wọ́n ń pè wọ́n sí àkíyèsí pé kí wọ́n ṣe àmúlò eléyìí náà kó tó di pé wọ́n ṣetán ní ilé ẹ̀kọ́. Bákan náà ni wọ́n tún mẹ́nu bà àǹfààní tó wà ní inú ètò àgùnbánirọ̀ eléyìí tí àwọn àgùnbánirọ̀ ń ṣe àmúlò bí wọ́n ṣe ń kọ́ra wọn ní àwọn iṣẹ́. Àwọn náà wọn ò gbẹ́yìn, wọ́n jẹ́ ẹni tí wọ́n jẹ́ ẹni tó mú iṣẹ́ wọn lọ́kùnkúndùn. A dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn àlàyé tí ẹ ti bá wa ṣe. Ní báyìí, a ó máa kọjá lọ sí ìpele èyí tó kàn, ìyẹn ni ìpele tí bó ṣe ń lọ. Ẹ kú ìbánigbétò.
Padà láti abala àwa ọ̀dọ́ ìwòyí. Ní báyìí, abala tí a gùn lé ní abala bó ṣe ń lọ. Àwọn àlejò wa sì wà lórí ìkàlẹ̀. Aya àlejò wa, ẹ kú ìkàlẹ̀ látẹ̀kan. Ó dáná, ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Mrs. Victoria Taiwo.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ ṣeun fún àtótónu yín. Abala tí a bọ́ sí, a fẹ́ wo bí àwọn ẹbí, ọ̀nà tí wọ́n fi lè pa owó wọlé fún ìlò ẹbí báyìí. A ti rí gbogbo bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè yìí. Ọrọ̀ ajé, ìjọba ń gbìyànjú kí gbogbo ẹ̀ má dojú dé. Epo, gbogbo nǹkan ló gbẹnu sókè. Kódà ó fẹ́ẹ́ lè dàbí ẹni pé kò sí nǹkan tí ò gbẹnu sókè àfi pure water ṣá. Àbí Olúwa ṣeun?
Ó gbẹnu sókè.
Òun náà tún gbẹnu sókè.
Ẹyọ mẹ́ta báyìí, múrí 5 ni.
Tó àbẹ́ẹ̀ rí nǹkan. Ṣé bí gbogbo ẹ ṣe wá ń lọ ẹ̀ báyìí, àlejò wa, ẹ dákun, ẹ bá ní ṣe àlàkalẹ̀ àti ìmọ̀ràn fún àwọn aráalé, pàápàá nínú ẹbí. Ó dàbí ẹni pé owó oṣù tí wọ́n ń pè lédè òyìnbó yẹn, ó dàbí pé èdè òyìnbó yẹn ó ti kó bá owó oṣù yẹn tó ń pè ní salary.
Ṣé salary ni àbí salary?
Òyìnbó nìwọ sọ, orí ètò Yorùbá la wà.
Ẹ kí ni salary? Kí ni ìtumọ̀ salary?
Salary. Iye oyin ìtumọ̀ owó yẹn ní ìdá yìí nìyí, torí kò akànṣáàrí ni, kò sí ní tó tó ṣe mọ́.
Hey.
Àlejò, ẹ dákun, ẹ ọjìmìlẹ́yìn nínú bí a ṣe lè pawó mọ́ wọlé. Ẹ dẹ̀ tó ti fi yé àwọn aráalé lẹ́ẹ̀kan pé ẹ kọ́ ẹ̀kọ́ àti ìmọ̀ ìjìnlẹ̀ nípa ètò ìṣúwóná, èyí tó ń pè ní economics, àti pé ẹ tó ní àǹfààní láti lè kọ́ àwọn èèyàn torí ilé ẹ̀kọ́ olùkọ́ àgbà lẹ ti ṣe ètò ẹ̀kọ́ yìí, àti ẹ tó kọ́ ẹ̀kọ́ ìmọ̀ àyíká, ìyẹn social study. Ẹ dákun, àwọn aráalé wọ́n nílò ìmọ̀ràn yín. Báwo ni ẹbí ṣe lè wá ọ̀nà tí wọ́n ti máa pawó wọlé yàtọ̀ sí ojú kan tí gbogbo ẹbí dúró dè? Ẹ dákun.
Ẹ ṣe, atọ́kùn. Lákọ̀ọ́kọ́ náà, abala tá a wà yìí, ó jẹ́ abala tí mo lè rí pé ìfọwọ́sowọ́pọ̀ ni láàrin ẹbí, pàápàá jùlọ láàrin lọ́kọ àtaya. Fún àpẹẹrẹ, kó lè yé wa dáadáa, ọkọ lè máa ṣiṣẹ́ oṣù, kíyàwó náà máa ṣiṣẹ́ oṣù. Ìdàkejì dẹ̀rẹ̀, ọkọ lè máa ṣiṣẹ́ oṣù, kíyàwó máa ṣiṣẹ́ oṣù. Gbogbo ẹ̀ ṣiṣẹ́ pọ̀ fúnra ni láàrin lọ́kọláya, tó jẹ́ wípé ìfẹ́ ló ṣe pàtàkì àti understanding
àti òye.
Àti òye ètò ìṣòwò inú. Fún àpẹẹrẹ náà, kó tuntun lè yé wa dáadáa, ká pé ọkọ àti ìyàwó tó ti marry, tó dẹ̀ ti bí ọmọ, bí ọmọ kan àbí méjì àbí jù bẹ́ẹ̀ lọ. Ó wá jẹ́ kí ọkọ àtaya wọ́n á jọ jókòó, wọ́n á jọ forísowọ́pọ̀. Àti wà àti kúrò ní pé èmi àti ìwọ, àwọn ọmọ tí ń wọlé, ọ̀nà wo la lè gbé gbà tẹ́kọ̀ọ́ wọn kò fi ní ṣe kí ni tó fi ní fìdí sọlẹ̀, tẹ́bí náà ṣe kì í kò ní á tún máa tẹ̀síwájú, because gbogbo ìgbà ìnáwó kan àbí òmíràn máa yọ jáde.
A máa yọjú.
Àwọn àna wà ń bẹ̀, àwọn ọ̀rẹ́, ẹbí, ará wọ́n wà ń bẹ̀, kí gbogbo lè kó lè wà balance.
Kó lè gún régé.
Kó lè gún régé.
Kó lè gún régé, ó nílò ọkọ àtìyàwó láti fọwọ́sowọ́pọ̀ láti fi ṣe lé. Ìyẹn àkọ́kọ́ sà.
Ìfọwọ́sowọ́pọ̀ ó ní ìpìlẹ̀ eléyìí tí ó ṣe pàtàkì.
Pàtàkì.
Ẹ ṣeun. Lẹ́yìn ìfọwọ́sowọ́pọ̀ ńkọ́, ọ̀nà wo ni wọ́n ó tún gbé gbà?
Lẹ́yìn ìfọwọ́sowọ́pọ̀, ọ̀nà tó tún lè gbégbá ni bí mo ṣe sọ tẹ́lẹ̀, ká pé ìyàwó bóyá kò ṣiṣẹ́ oṣù fún àpẹẹrẹ, tọkọ ń ṣiṣẹ́ oṣù, ọkọ ní ọ̀nà pàtàkì láti gbégbá. Fún àpẹẹrẹ, tó bá yẹ pé ìyàwó ẹ̀ ń ṣe kátàkárà, ó ti máa mọ̀ pé bí ọkọ ń gba less than bíi 200,000 lóṣù.
Lóṣù.
Ó dẹ̀ ti pín àwọn nǹkan yẹn, ètò tó rìn. Màá fẹ́ kí ọkùnrin yẹn àti ìyàwó kan jọ wà pé láàrin inú owó yẹn o, bóyá ìdá kan lọ sí business ìyàwó, tá fi máa jẹ́ kí business ìyàwó kó máa tẹ̀síwájú.
Kó máa gbèrú sí i.
Because tá a bá lọ, tá a bá bọ̀, strike lè wà.
Ìdádúró.
Ìdádúró. Kó a lè sọ pé ìdádúró gan ni strike.
Àsọ̀rọ̀ iṣẹ́.
Àsọ̀rọ̀ iṣẹ́.
Àṣùrọ̀ iṣẹ́ ó lè wà níbi iṣẹ́ ọkọ, tápò òṣìṣẹ́ ìjọba ni, àṣùrọ̀ ó lè wà wádà tó jẹ́ private náà, ibi tó ti ń ṣiṣẹ́, a lè sọ nǹkan míì.
Tí ò ní gbowó oṣù.
Ó lè lọ kọ́íkọ́í.
Ó lè lọ lọ́kọ́kọ́, bóyá lára àwọn tán fẹ́ dá dúró sílé, kọ́kọ́ yẹn lọ Lọ wà lára wọn.
Kó lọ wà lára wọn.
Ṣùgbọ́n ká pé ọkọ yẹn ó ti ń ṣe àwọn ojúṣe kọ̀ọ̀kan láàrin òun àti ìyàwó ẹ̀ pé, "Okay o, my dear, kò ṣiṣẹ́ oṣù, jẹ́ kí n máa fi bíi 20,000 lóṣooṣù lára salary mi láti máa fi kún iṣẹ́
máa fi kún
owó ọjà yìí.
Because tó túmọ̀ wípé at the end of the day, tí nǹkan bá fẹ́ ṣe, iṣẹ́ ìyàwó ẹ̀ ni
ló Gbéra.
ló máa gbé ìdílé.
Ló máa gbéra. Nǹkan kò ní padà lọ bá àwọn òbí ẹ̀. Ọkùnrin á fẹ́ máa jẹ́ ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
So ibi àṣírí bíbò ṣe wọlé nìyẹn láàrin lọ́kọ-láya.
Ó dára wà, àlejò wa. Yàtọ̀ sí pé ọkùnrin ń fi owó kún owó okòwò ìyàwó, kí ni ọ̀nà míì tí ìyàwó lè gbà láti fi rí wípé òun fún ara òun gan-an tún ní òwò kún òwò?
Ẹ ṣe, atọ́kùn. Ọ̀nà tí ìyàwó lè fi ní okòwò fún àmì owó ẹ̀ kó fi òwò Kún òwò ká fi ràn ìdílé ẹ̀ lọ́wọ́, ó pọ̀.
Ẹ kó fi òwò kún òwò.
Gẹ́gẹ́ bí mo ṣe tọ́ tẹ́tẹ̀, mo ní wípé kó tó di pé mo wọlé ìwé, mo ti ń kọ́ iṣẹ́ kan àbí òmíràn, tó túmọ̀ sí lẹ́yìn ìgbà tí mo tún wá ṣe ìgbéyàwó tán, mi ì jẹ́ kó dúró. Mo tún ń tẹ̀síwájú because mo ti mọ̀ pé mo tún ti ń advance sí.
Bùkátà ti wá peléke.
bùkátà tó ti ń yàtọ̀. Nǹkan a lè sọ pé èmi nìkan mò ń gbádùn, but àti pé méjì báyìí, àwa méjì àwa ṣe wá jẹ òtútù ọwọ́ kan. So àjọ máa fi ranra wa because obìnrin ó jẹ́ olùrànwọ́ fún ọkọ ẹ̀.
Ọkùnrin.
So ẹ bá quote mi tẹ́lẹ̀, mo ní pé ẹni tí ò bá ní nǹkan kò Ní nǹkan tó ò ní.
Kò lè fún yàn.
Ẹni máa dáṣọ fún ni.
Tààrà ẹ̀ làwọ̀.
Tààrà làá wò.
Lákọ̀wọ́.
So ìyàwó fúnra rẹ̀ náà, ó gbọ́dọ̀ ṣe bí akíkanjú obìnrin pé ọ̀nà wo mo tún lè gbà máa ran ọkọ mi náà lọ́wọ́ àti ìdílé mi àtàwọn ọmọ ní ọ̀rọ̀ iṣẹ́ ọwọ́ àti akitiyan obìnrin náà ó fi wọlé.
Iṣẹ́ ọwọ́.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ ṣe pàtàkì. Fún àpẹẹrẹ, fún èmi bí ẹgẹ́ nìkan, yàtọ̀ fún pé mò ń ta àwọn provision Àtẹwẹ́rẹ́, mo ṣe àwọn nǹkan kan míì, mo tún ń ṣe ọṣẹ, ẹmọṣẹ, liquid soap.
àtẹwẹ́rẹ́. Ọṣẹ tó ń fi fọbọ́.
Any chemical product, Izal ni o, Hypo ni o, air freshener ni o, Dettol ni o, oògùn ó ń pa ó ń pẹ̀fọn, àwọn oríṣiríṣi nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé ẹ lọ kọ́ ni àbí ẹ lọ?
Mo lọ kọ́ ni. Mo lọ kọ́ ni. Nígbà tí mo ṣì wà níléèwé ni mo ti kọ́ àwọn kìnnì, torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi kì í sábà ń lọlé torí pé due to pé Èkó jìnnà sí Oǹdó, àtèkó mo ti wá. So mo máa ń wò pé torí economics yẹn ó ń jà lórí mi because ó ń jà gidi gan lórí mi, because mo máa ń wò pé
Àgbékalẹ̀ ìnáwó àti ṣe
Ah, ó ń jà lórí mi because máa wò pé tí n bá máa mú 20,000 fi ṣe owó mọ́tò go kan, èlò náà fẹ́ fún mi padà? 20,000 yẹn, bí màá fi sọ di 70 ló máa ń wá sí ọpọlọ tèmi.
Ẹ kú làákàyè.
So tó bá kàn ní nǹkan ṣe nínú ìdílé, máa lọ, máa padà, because obìnrin fúnra rẹ̀ as an individual, ó gbọ́dọ̀ dira ẹ̀ mú pé no matter what, tẹ́mi gan ẹ̀kọ̀ọ̀kan kan tí máa lọ sí family fund, máa pé, "Ah, ọmọ yìí ṣì wà ní Nàìjíríà, àròpọ̀ ti travel ni." Ṣé ti understand báyẹn? So ìdí tí iṣẹ́ ọwọ́ ó fi help nìyẹn. So mi kì í sábà ń lọ ilé ṣá. So gbà yẹn mo fi mọ àwọn nǹkan yẹn. Mo dẹ̀ tún jẹ́ nǹkan tó yẹ pé ó tún fẹ́ràn oúnjẹ. Kò ṣe pé nǹkan kan jẹun ṣá, àwọn oúnjẹ gidi.
Sísè.
Oríṣiríṣi ọ̀nà láti lè gbà ṣe oúnjẹ. Mo jẹ́ ẹni tó fẹ́ràn oúnjẹ, so torí ẹ̀ ló tún wá fún mi tẹ̀síwájú pé kí n lọ kọ́ṣẹ́ bó ṣe ń ṣe oúnjẹ. Kò ń ṣe iṣẹ́ oúnjẹ lásán, but iṣẹ́ tẹ́ pé gbogbo èèyàn gbajúmọ̀, bí wọ́n fẹ́ ṣe ìnáwó, wọ́n fẹ́ ṣe dáná oúnjẹ Fáwọn aláyẹyẹ.
Ká dáná oúnjẹ fáwọn aláyẹyẹ.
Lójúnà àti ṣèrànlọ́wọ́ fún ẹbí.
Mo tún lọ sílé ẹ̀kọ́ yẹn náà. Mo tún lọ sílé ẹ̀kọ́ yẹn fún bí roughly 6 months ni mo tó fi ṣe ẹ̀kọ́ bó ṣe ń dáná, bó ṣe ń ṣe. Èmi náà dẹ̀ ń ṣe kí ni, mò ń gbaṣẹ́ lọ́tùn lósì, mò ń ṣe, tó túmọ̀ sí pé òun ló tún ran ẹbí mi lọ́wọ́. Ṣe ẹ ti understand báyẹn?
Ó yé, ó yé.
Ok, fún àpẹẹrẹ, tí caterer bá lọ sí oúnjẹ tó lọ dáná, tó fi àwọn pẹ̀típẹ̀tí kan á tún tayọ nídìí ẹ̀, wàá gbé wálé, ó tún dáa mọ́ ti lé nìyẹn. Ṣé ìkànnì lè máa dínkù ní àbí máa tún peléke sí?
Ó máa tún pọ̀ sí ni.
Á tún pọ̀ sí. So ó dẹ̀ ràn yàn lọ́wọ́.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ̀yin aráalé, ká má dènà pẹ̀nu, àkókò nìyí o láti mú ìmúra, láti rí i pé a gbé ìgbésẹ̀ láti rí i pé làásìgbò àti làlúrí tó ń lọ lóde lọ́wọ́lọ́wọ́ báyìí nípa ètò ọrọ̀ ajé àti ìṣúwóná tó ń dẹnu kọlẹ̀ ní gbogbo ẹbí kò mú ìfàsẹ́yìn bá ìdàgbàsókè àti ìgbé ayé rí fún àwọn ẹbí. Ní tí àlejò wa ń bá wa sọ ni wípé A nílò láti ṣe gírí àti láti mú ipa tiwa láti rí wípé àwọn ohun tí a nílò láti ṣe, ká má jẹ́ ẹni tí yóò kàn jókòó ṣá, àmọ́ ká wo àwọn ohun tí a lè ṣe gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan nínú ẹbí, àti bàbá ni o àti ìyá. Ní tí àlejò wa tí wọ́n ń pè wá sí àkíyèsí ni wọ́n sì sọ pé eléyìí bẹ̀rẹ̀ láti orí ìfọwọ́sowọ́pọ̀. Wọ́n ní lẹ́yìn eléyìí, ẹni tó ní owó dání, bóyá bí ọkọ, kó mú owó sílẹ̀ fún ẹni tí yóò lò láti fi ṣe òwò, láti tún fi pawó wọlé sí i. Ẹ ṣeun, àlejò wa. Ẹ jẹ́ ká wo apá abìkan lórí ọ̀rọ̀ pé bí àwọn ọ̀nà tí wọ́n fi lè máa pawó wọlé fún ìlú ẹbí yìí ní òde òní, ṣé a lè fi ọwọ́ sí ìpawó wọlé eléyìí tó lè mú kí ọkọ kó wà ní òkè odò, kíyàwó wà ní ìsàlẹ̀ odò?
Tí ìbéèrè yẹn bá máa yé mi sà, tó bí wọn pé bí ṣọkọ kó wà lọ́tọ̀ ni.
Lẹ́gbẹ̀ẹ́, kó máa gbé níbì kan tó jìnnà rí Kẹ́nìkan náà tún
Bóyá ó ń gbé ní ìpínlẹ̀ Èkó. Ọkọ wà nípínlẹ̀ Èkó, aya ń bẹ ní ìpínlẹ̀ Oǹdó.
a fẹ́ rí pé ojúṣe àti bójútó ẹbí kò mẹ̀rẹ̀, kò wọ́lẹ̀, ṣé a lè sọ pé ó bójúmu torí ibi tí òde ń lọ báyìí?
Ẹ ṣe, atọ́kùn. Ní irú yẹn, ó ní positive, ó dẹ̀ ní negative aspect.
Ó níbi tó dáa sí,
Ibi tó dáa
tó dáa Sí.
ó sì tún níbi tí ò dáa sí. Ẹ jẹ́ á wo méjèèjì o.
Fún ibi tó dáa sí, ẹ mọ̀, fún àpẹẹrẹ, bóyá pé ọkọ yẹn, bóyá iṣẹ́ federal ló ń ṣe.
Ìyẹn ìjọba àpapọ̀.
Ìjọba àpapọ̀ ló ń ṣe. Àpò inú iṣẹ́ ìjọba àpapọ̀, wọ́n ní láti gbé wọn lọ sí
Wọ́n lè gbé wọn láti ìpínlẹ̀ kan síbòmíì.
Ẹ̀hẹ̀n. Tọ́lẹ̀ ti jẹ́ ọkọ láya, wọn ò ní choice. Ẹ ò lè sọ pé torí pé mo ti marry fún ìjọba pé mi ò lè lọ síbi tẹ́ ẹ gbé mi lọ. So ìyẹn ti wà pé ó possible Kí yẹn wáyé.
kíyẹn wáyé.
So àwọn méjì wọn á ti ready fún. Tá bá dẹ̀ rí pé oore ọ̀fẹ́ pé wọn ò gbé ọkọ kan ká lọ síbòmíì tán wà ní. So ẹ mọ̀, wọ́n ní out of sight is out of mind sometimes.
Àìrí ni sójú òun là fi ni sọ́kàn.
Rí ni sójú. Ẹ̀hẹ̀n. So then parenting náà ó nílò ọkọ àti ìyàwó.
Ìyẹn ojúṣe òbí.
ojúṣe
Ojúṣe òbí.
Àwọn méjèèjì ní láti fọwọ́sowọ́pọ̀.
Àwọn méjèèjì Wọ́n náà fọwọ́sowọ́pọ̀, because kí ni iṣẹ́ téèyàn ń ṣe téèyàn ò ní lè tọ́ ọmọ, tó ò ní lè kọ́ ọmọ? Kí ni ọjọ́ ọ̀la àwọn òbí? Àwọn ọmọ wọn náà ni. So tí iṣẹ́ téèyàn bá ń ṣe tó bá ti ń pa ìdílé lára àbí tó fẹ́ da ìdílé rú, èèyàn gbọ́dọ̀ come around kó check pé at the end of the day, iṣẹ́ tí mò ń ṣe yìí, ta ni mo fẹ́ ṣe fún? Àwọn wo ló fẹ́ jẹ́ kó ògùn yẹn ṣẹ́ yẹn náà jáde tí ò ju àwọn ọmọ lọ? Because bí bàbá ṣe máa bá ọmọ wí, ó máa yàtọ̀ bí màmá ṣe máa bá ọmọ wí. Then ìfọwọ́sowọ́pọ̀ àwọn méjì náà, ó tún ní ṣe nínú ayé àti ẹ̀kọ́ àwọn ọmọ yìí.
Ẹ ṣeun. Ẹ ti sọ níbẹ̀rẹ̀ ní ó ní ibi tó dáa sí, ó sì tún níbi tó fì sí. Méjèèjì náà lẹ sì ti dáhùn yìí. Ẹ jẹ́ ká wo abala kan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìsìn, tàbí ká pè ní ẹ̀sìn, iṣẹ́ ẹ̀sìn. Tá a bá wo àgbékalẹ̀ ìlànà tí ẹlẹ́sìn dé, gbogbo ẹ̀sìn ló fọwọ́ sí pé kí ọkọ jẹ́ ẹni tó wà níwájú, kí ìyàwó kó máa ṣe kíni?
Kó máa tọ̀ lẹ́yìn.
Kó máa tọ̀ lẹ́yìn. Nígbà tí ọ̀rọ̀ ẹbí, ètò ìṣúná ẹbí, ọrọ̀ ajé ẹbí, ìdàgbàsókè ẹbí, tí gbogbo ẹ̀ wá ń lọ́jú pọ̀ bó ṣe ń lọ́jú pọ̀ yìí, tá a bá ní purọ́ tanra wa jẹ, ṣé ẹ rò wípé kò ní fa ìjàdù pé ntọ́kùnrin lè ṣe, obìnrin lè ṣe?
Ẹ ṣe, atọ́kùn. Tá a bá rí ní time tá a wà yìí, nǹkan ti yàtọ̀. Ọwọ́ tó ti yí ọwọ́ padà. Ó lè jẹ́ obìnrin ló máa fi ṣètò, Ọlọ́run á ràn lọ́wọ́ tíṣẹ́ àbújáde ju ọkọ lọ.
Tí ọkọ lọ.
A dẹ̀ lè tún rí ní ìdàkejì náà pé ọkùnrin náà á tún iṣẹ́ àtún gbòòrò ju tìyàwó lọ.
Lọ.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀, ìfẹ́ àti understanding ó ṣe pàtàkì.
Ìfẹ́ àti
Ìgbọ́ra-ẹni-yé.
Ìgbọ́ra-ẹni-yé nínú ìgbéyàwó ó ṣe pàtàkì. Ó lè jẹ́ oore ọ̀fẹ́ wà fún ìyàwó pé gbogbo nǹkan tó bá ń dáwọ́lé kó máa yọrí sí rere, kó máa bùkún fún àǹfààní àwọn àtọkọ ẹ̀ àti àwọn ìdílé tó jẹ́ àwọn ọmọ ẹ̀, òun ni pàtàkì jùlọ. Ṣé ti understand báyìí?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mo kàn máa ń rí tó máa ń ṣẹlẹ̀ these days láàrin ọkọ àti ìyàwó is inferiority complex.
Ìjà àdúrà gbà.
Bẹ́ẹ̀ ni, pé à torí pé ìyàwó mi lọ ẹ̀, ó lówó jù mí lọ, àbọ́kọ mi lówó jù mí lọ, mi ní ṣe báyìí, mi ní kò yẹ kó rí báyìí. Pọ̀tọ́kọ náà bá dẹ̀ ti rí pé à torí pé ìyàwó mi lówó jù mí lọ, ẹ mọ̀, àwọn ọkùnrin ní ego. Ṣe ti understand báyìí pé Mi ní béèrè owó lọ́wọ́ ẹ̀, mi ní sọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
At the end of the day, ọ̀rọ̀ tá a bá ní kí bàbá má gbọ́, ta ló máa parí ẹ̀?
Bàbá aládàsí.
Bàbá náà ní á dá sí.
Wọ́n parí ẹ̀ o.
Vice versa. Ṣe ti understand báyìí? So ìfọwọ́sowọ́pọ̀ ó wà very very important láti máa ran ẹni lọ́wọ́, because àwọn ọmọ ẹ máa, nǹkan tó wá tún jẹ́ pàtàkì ni pé àwọn ọmọ yẹn, wọ́n ń wo àwòkọ́ṣe wa gẹ́gẹ́ bí òbí.
Bẹ́ẹ̀ni. Pàtàkì,
Tẹ bá tẹ́ pé ẹnìkan tó yẹ pé ó máa ń ṣe family meeting, kẹ wá pe àwọn ọmọ yẹn jókòó, ká máa béèrè wọn ní question ìkan, ẹ máa rí pé àwọn ọmọ yẹn wọ́n máa sọ ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Wọ́n máa sọ tinú wọn jáde.
So ìgbéga ẹnìkan lọ́kọ àbí láya kò yẹ kó pa ìkọ̀ọ̀kan nínú wọn lára. Ìtẹ̀síwájú, ìfọwọ́sowọ́pọ̀, bí ìgbéga ẹ ṣe máa lọ sí, ṣe ti ẹ ti ń Gẹ̀ẹ́sì báyìí, bí ìgbéga ẹ ṣe máa lọ sí, bí nǹkan tó ń dáwọ́lé tó yẹ máa yọrí sí rere nìkan máa wá. A ti lè kọ́ pé obìnrin ló máa wà òkè jọkọ lọ, but ṣé obìnrin yẹn kan ló fẹ́ gbádùn ẹ̀? Ọkọ náà gbádùn ẹ̀. Nǹkan tí mo ní, nǹkan mi báyìí sì, nǹkan ọkọ mi ni, nǹkan ọkọ tèmi náà, nǹkan tèmi náà ni. Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ẹ ṣeun, adúpẹ́. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, ọ̀nà pípa owó wọlé fún ìlò ẹbí ni, ṣùgbọ́n a ò gbọ́dọ̀ yọ àwọn ọmọ sẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni sà.
A rí lára àwọn ọmọ náà tó jẹ́ pé bóyá àwọn náà lè ní ọ̀nà tí wọ́n lè fi pa ọwọ́ dà. Nírú ẹbí bẹ́ẹ̀, irú ìrànlọ́wọ́ wo ló yẹ kí àwọn òbí ṣe fúnrú àwọn ọmọ tó dàbí ẹ pé èèyàn ṣe ìdámọ̀ rẹ̀ pé àwọn ọmọ yìí, wọ́n ní ìtàn pè ní tálẹ́ǹtì, wọ́n ní ẹ̀bùn ní apá bí, wọ́n ní ẹ̀bùn lápá bí, wọ́n ní ẹ̀bùn lápá bí?
Ẹ̀bùn.
Ìmọ̀ràn wo lẹ ní fún irú àwọn òbí tí irú ìyẹn wà nínú ẹbí wọn?
Ẹ ṣé gan ni, atọ́kùn. Fún àpẹẹrẹ, kémi lo èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo gbé pẹ̀lú, nígbà ayé kọ́kọ́ bẹ̀rẹ̀ mi, mo gbé pẹ̀lú grandma mi.
Ìyá àgbà.
Grandma.
Ìyá àgbà.
Ìyá àgbà pátápátá. So ìyá àgbà yẹn, ó jẹ́ olókòwò. So bí ìyá àgbà yẹn ṣe máa ń ṣe, ó jẹ́ nǹkan tó wù mí, because nínú abúlé yẹn, wọ́n ń pè ní abúlé pápá ní around Ìwó side ni. Màmá yẹn, àwọn méjì ni àwọn màmá yẹn, màmá mi tó jẹ́ grandma mi àti iye elépo. Àwọn ọmọ méjì, mo rí pé wọ́n jẹ́ powerful women nínú ìlú yẹn, jẹ́ pé àwọn Haúsá, Ìgbò, wọ́n wá ra ọjà, kòkó, Obì, epo, wọ́n wá rà.
lọ́wọ́.
Tó bọ́ yẹn ń ṣe yẹn, ó jẹ́ ìwúrí fún mi pé
Ìwúrí fún yín.
Wọ́n jẹ́ akíkanjú nínú iṣẹ́ òwò.
akíkanjú Nínú iṣẹ́ òwò. So ẹ̀bùn tọ́lọ́run fún wọn ní káràkátà, wọ́n dẹ̀ ń lò. Tá a bá wọnú Bíbélì gan, Ọlọ́run fún ẹnì, kò sẹ́ni kankan tí ò ní ẹ̀bùn kan. Ó depend pé báyé discover ẹ̀ pé irú ẹ̀bùn yìí ni Ọlọ́run fi fún mi.
Tàbí òmíràn. Bàbá ṣe àwárí ẹ̀.
Táyé ṣàwárí ẹ̀, tẹ̀dẹ̀ ń mú lò. Even nínú Bíbélì tán, Bíbélì yẹn, tá wá rí pé àwọn tí ò lò bóyá kán ṣe lò, kí ni Ọlọ́run ṣe?
Ọlọ́run á jẹ wọ́n níyà ni, ó gbà kúrò lọ́wọ́ fún ẹlòmíì.
Ó gbà kúrò fún àwọn tó lè lò. So kò dẹ̀ kí ń ṣe ẹ̀bùn kan, ẹlòmíì ẹ̀bùn oríṣiríṣi lọ́lọ́run fún un, but ó máa nìkan nínú àwọn ẹ̀bùn yẹn pé òun gangan ló máa jẹ́ kó di Olórí rẹ̀
olórí rẹ̀.
Ẹ ṣeun àlejò wa, torí àkókò tí ń kó wa ní pápámọ́ra.
nínú ẹ̀bùn
Mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣàlàyé bí àwọn òbí ṣe lè ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ tó bá nírú ẹ̀bùn bẹ́ẹ̀ nínú ìdílé.
Ẹ ṣe. Fún àwọn òbí tó bá nírú àwọn ọmọ yẹn tán ní àtìlẹ́yìn, wọ́n máa tọ́ wọn sọ́nà náà ni, because ẹni tí ò bá ṣàtọ́nà fún, ó lè lọ ṣìṣe. Then ọ̀rọ̀ ẹ̀pọ̀ tó bá ti ń di pé ó ń wọlé, owó náà ó máa ń dé stage kan tá a fẹ́ máa gùnyàn, tí yóò ní fẹ́ tí ìgbéraga fẹ́ máa dé.
tí ìgbéraga
Wọ̀.
Ṣe ti understand?
Bẹ́ẹ̀ni.
So the ọ̀nà táwọn ọmọ yẹn náà tún fi ń pawó, ó pọ̀ oríṣiríṣi. Fún àpẹẹrẹ, ẹni tó bá ń ṣe cyber crime, àmì yahoo yahoo yẹn, ọ̀nà yẹn wrong.
Kò bójú mu. Ó lòdì sófin.
Kò bójú mu. Before you know it, a máa di pé ó ń tojú bọ ibi tó yẹ kó tojú bọ̀. Àwọn òbí gan-an tó ń gbowó lọ́tọ̀, tó ń gbowó lọ́tọ̀, at the end of the day, ó lè lu àwọn òbí ẹ̀. Bí wọ́n ti rí pé owó yẹn, ó yẹ kó ti ní 10 million, ẹ̀ o ní láti lọ mórí yẹ wá àbí kó mú ẹsẹ̀ yẹ wá. Ọmọ tó bá ní encouragement from òbí pé, "Ah, ọmọ mi, kò yẹ kó ṣerú nǹkan báyìí, nǹkan báyìí ló yẹ kó ṣe." Ẹ ti understand, ọ̀nà tó tọ́.
Wọ́n ní ọmọ tí a ò kọ́ lágbélé ta
lágbélé tá a kọ́ta. Then tóbi náà bá dẹ̀ rí pé ọmọ yìí, ó jẹ́ ọmọ tẹ́ pé súrà wà lára ẹ̀, ó ní ẹ̀bùn kan or the other, Wọ́n á máa pè sákèsí, wọ́n á dẹ̀ máa jẹ́ pé òbí tó ní ẹ tó ń gbàdúrà fọ́mọ. Ọ̀tọ̀ ní Ọ̀tọ̀ ní kọ́kàn bá ọmọ sọ̀rọ̀.
Àdúrà òbí.
Ẹ̀sìn ọ̀nà sọ pé ká bá ọmọ sọ̀rọ̀, ká encourage ọmọ, "Okay, you can do better, you can do this," but àdúrà òbí náà tún ṣe pàtàkì láàrin lọ́kọ-láya. Òun ló máa ṣàtọ́nà fáwọn ọmọ yìí láti máa tẹ̀síwájú, láti máa gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ. So irú ọmọ tẹ́ wá ti pé wá sí ní ẹ̀bùn yẹn lẹ́ wàá jẹ́ kí ó máa mọ ọ̀nà tó tọ́, pàápàá jùlọ kó mọ Ọlọ́run, because kò sí nǹkan téèyàn ṣe ní ayé tí ò bá ti sọ́lọ́run níbẹ̀, minus ni.
Òfo.
Òfo ni. Á padà ẹ bá yára wọn pé àjọ wà nídìí òwò kan, ẹnìkan ń ṣe ju dáadáa jù mí lọ, wàhálà sẹ́ni ẹni lè má tójú bọ́bì kankan.
Ó lè ṣọlọ́run náà ló ṣe alátìlẹ́yìn.
Ó lè jọ Ọlọ́run ló ṣe alátìlẹ́yìn náà, ó dẹ̀ lè jẹ́ àdúrà òbí ẹ̀ dẹ̀ ìtọ́ni náà tó ń rí látọ̀dọ̀ àwọn òbí ẹ̀.
ló ń gbà. Ẹ ṣeun.
Wọ́n á máa direct ẹ̀, ṣe báyìí, ṣe báyìí, yẹ ká ṣe báyìí, àmọ́ ìdí ọ̀rẹ́ everything máa work fine.
Ẹ ṣeun, adúpẹ́.
Ṣeun.
Ní àkótán, gẹ́gẹ́ bí ẹbí tó jẹ́ eléyìí tí a pè ní ẹbí àkọ́kọ́, bàbá, ìyá àti àwọn ọmọ wọn. Ìyẹn tẹ̀sán ẹ̀dẹ̀ ti fi yé wa pé ìfọwọ́sowọ́pọ̀ ṣe pàtàkì, kí bàbá dẹ̀ ṣe ìdámọ̀ àwọn tó jẹ́ ohun tó ń gbọ́dọ̀ gbọ́wọ́ sáwo rẹ̀ fún ìdàgbàsókè ẹbí rẹ̀. Bákan náà lẹ sọ pé àwọn tí wọ́n fẹ́ pawó wọlé wọ̀nyí, wọ́n gbọ́dọ̀ ṣe ìdámọ̀ ẹ̀bùn tí wọ́n ní. Ipò wo la fẹ́ fi ìwà ọ̀lẹ sí nínú gbogbo ohun tá à ń sọ yìí? Ṣé ààyè lè gba ìwà ọ̀lẹ?
Ẹ ṣé atọ́kùn, ayé ò lè gbá ọ̀lẹ o.
Tàbí kí n pè ní ìwà ìmẹ́lẹ́.
Ẹ ṣé, ayé ò lè gba ìmẹ́lẹ́.
Ọmọ tó bá ní ìwà ìmẹ́lẹ́ àbí ìwà ọ̀lẹ láàárín inú ẹbí, báwo la ti fẹ́ ṣe àmójútó tiẹ̀?
Àìbìkítà.
Ẹ ṣé atọ́kùn. Ẹ mọ̀, òbí ti bímọ, òbí ló dẹ̀ mọ ìwà òǹkálukú wọn. A mọ̀ pé eléyìí ó like oorun pọ̀. So àti kékeré wọn ló ti máa ṣe kí ni náà ti máa ṣètọ́jú wọn. Ṣùgbọ́n a sọ̀kan lẹ́ẹ̀kan pé bí ọkọ wà ní ìlú kan, ìyàwó wà nílùú kan, tó wáyé pé bóyá ìyá nìkan ló ń tọ́ ọmọ yẹn, ìyá nìkan ò lè mójútó ọmọ, ó nílò ìbáṣe ọkọ àti ìyàwó.
Ló wà lọ́rọ̀ àwọn.
So kápá ti tètè mọ eléyìí ní kékeré, bí ọmọ tó bá ń sùn jù, fún àpẹẹrẹ, mo sọ fún yín gbà yẹn, grandma mi, number one, kò gbọdọ̀ ṣáájú ẹ̀ jí, o ò dẹ̀ gbọdọ̀ ṣáájú ẹ̀ sùn. Nígbà yẹn mo rántí mo jẹ́ accountant fún ìyá mi. Mi tí wọ school bá yẹn o.
Ẹ máa bá ṣírò owó.
Mo máa bá ṣírò owó yẹn pé mo ṣe lọ ilé ẹ̀kọ́ kékeré, so mo mọ ìṣirò díẹ̀díẹ̀, so mo máa bá wọn ṣírò owó. Mo ti lè tètè jí káwọn tó fẹ́ wá gbé ọjà kó tó so àwọn tó ti jẹ gbèsè, màá ti kọ orúkọ wọn, ẹni báyìí ló fẹ́ fún yín níye báyìí, ẹni báyìí ló fẹ́ fún yín níye báyìí. So ó máa ń jẹ́ kí n tètè jí. Nígbà tí mo tún wá wà nílé ìwé ẹ̀kọ́ gíga náà, ìgbà tí mo wà lẹ́ǹsì, gbogbo NC lecture ó ń bẹ̀rẹ̀ láti 7 o'clock.
Aago 7.
Aago 7.
Ìgbà yẹn dẹ̀rẹ̀ mò ń tajà, mò ń ṣe gbá. So ká tó before 7, 6:30 something, ẹ máa ti wọ́n á ti bá mi ní school. Kán tún lọ find out, kán lọ béèrè dáadáa nílùú ẹ̀kọ́ náà pé ẹni báyìí, time ló máa ń dé. Before ẹni tó níṣẹ́ 7, máa ti débẹ̀. Ẹ jọ, tó bá yẹ pé ẹni tó jí ọ̀lẹ tó lè jí ní time yẹn, á sì máa nà pọ̀kùn lórí bẹ́ẹ̀, tó fi jẹ́ pé àwọn tó hàn tiẹ̀ gbé nǹkan dání, because màá dì sọ́wọ́, màá dì sẹ́yìn, màá gbé sọ́rùn, gbé fún àwọn tó mọ̀ mí nílé ìwé ńgbà yẹn o.
Ara.
Àgbẹ̀ ṣọ́ọ̀bù alágbèékálẹ̀ ló.
Ẹ mọ̀. Ah, mobile náà, orúkọ ẹ fi jẹ́ Mobile Shoprite. Àgbéká ni, kò dẹ̀ sí lecture kankan tí mò ń pàjẹ́.
Mo gbóríyìn fún yín.
Màá wò pé àwọn tó níṣẹ́ 7 yẹn, kó tó di pọ́n dé, àwọn kankan á ti bá mi ra nǹkan, kò ní pa lecture time, because mi kì í miss class. And to the glory of God, tí mo fi ṣe tán ní NC mi o àti degree mi, kò sí nǹkan tó ń jẹ́ carry over, Ọlọ́run ni. Ó tún wá jẹ́ pé as in iṣẹ́ tó yẹ pé mi ì mú iṣẹ́ mi ní wẹ́rẹ́wẹ́rẹ́, as in mi ì mú ní Mi ì fojú parẹ́.
Fojú parẹ́.
Màá ètè jí, èmi máa ètè jí, màá pẹ́ sùn.
Kò sáàyè fún ìmẹ́lẹ́.
Kò sálè fún ìmẹ́lẹ́, because ẹni tó bá ní ìmẹ́lẹ́ kò lè lọ fà.
Kò lè rìn jìnnà.
Kò lè rìn jìnnà nílé ayé, kò ní lè bá ọba gan jẹun fún oní ìmẹ́lẹ́, because tá a bá bí oní ìmẹ́lẹ́ gan sílé ọlọ́rọ̀, tí ò bá tún ṣiṣẹ́ tì, Á padà.
Á padà kú iṣẹ́.
Àrùn ni.
Fún àpẹẹrẹ, ká fi olórin wa gbajúgbajà Davido ṣe àpẹẹrẹ. Ó wá láti ìdílé olówó, ṣùgbọ́n kò sọ pé torí pé bàbá òun ti jẹ́ olówó, kóun náà wá Fọwọ́ Ẹ̀rí pé ó tún ṣiṣẹ́ sí iṣẹ́ tó wà nílẹ̀.
Kó wá káwọ́ gbéra. Bẹ́ẹ̀ni.
That is why àwọn olóyìnbó pé the rich are getting richer while the poor are getting poorer.
Irọ́, owó yẹn ti ní, ó ti ní, wọ́n ti yín lẹ̀ díẹ̀.
Wọ́n ti yín lẹ̀.
Àwọn ọlọ́rọ̀ ń lọ́rọ̀ sí i, àwọn tí kò ní tó múra síṣẹ́, àwọn náà di ọlọ́rọ̀, wọ́n ti ń tún pa báyìí.
Sí, ó tún wà. But fún àwọn ìmẹ́lẹ́, owó yẹn lè remain fún àwọn ìmẹ́lẹ́. Ẹni tó bá ń ṣe ìmẹ́lẹ́, ó sì lè wà síbẹ̀ fún
Ó sì lè tó ṣe
Wọ́n lè máa kúṣẹ́ sí.
Because ìmẹ́lẹ́ náà, òun ló fẹ́ lo nǹkan tó fine jù. Kò sì fẹ́ ṣiṣẹ́.
Kò sì fẹ́ ṣiṣẹ́, ó fẹ́ jẹun.
Ẹjọ́ ló rí. So ẹ mọ̀, kọ́lọ́ kan ràn wá lọ́wọ́.
Àmín Èdùmàrè.
Ṣeun.
Kọ́lọ́ ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ká má bàa lọ wo ná ẹ̀rí wọ́n ní àbọ̀ ọ̀rọ̀ òun là ń sọ fún ọmọlúàbí. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ní ọmọlúàbí. Eléyìí ni iléeṣẹ́ amóhùnmáwòrán Kaftan Television fi lo gbólóhùn tí à ń pè ní ṣíṣe àfojúsùn ayé tó rẹwà. Láti lè ní àfojúsùn ayé tó rẹwà, òun ni gbogbo wa ṣe ń ṣe àgbékalẹ̀ àti ìtọ́ni eléyìí tí a mú wá sí ojú ìwòran yìí lónìí. Àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, adúpẹ́ tí a pè yín tí ẹ sì jẹ́ wa. Lẹ́ẹ̀kan sí, ẹ mọ́ bínú, ẹ ó tún bá wa dárúkọ yín fún àwọn aráalé ká tó máa lọ.
Ẹ ṣé atọ́kùn. Orúkọ mi ni Mrs Victoria Taiwo, tá a mọ̀ sí Shoprite, aka Shoprite.
Ẹ ṣeun, adúpẹ́. Olúwa ṣeun ọmọ àṣà.
Ó gbígbọ́ gbogbo.
Mo máa bẹ̀rẹ̀ sí í ṣọ́ ẹ báyìí.
Ó dáa.
Máa bẹ̀rẹ̀ sí í ṣọ́ ẹ.
Ìyẹn náà dáa.
Kó má di pé wàá bẹ̀rẹ̀ sí kó wòsíwòsí wá sílé iṣẹ́ yìí.
Bí mo bá sì bẹ̀rẹ̀ sí ní kó wá, àwọn olófẹ́ rà ṣe bó pẹ̀lú àwọn tó mọ̀ rà.
A máa gba ntí èmi á rí i pé a gba owó lọ́wọ́ ẹ̀ tó máa san láti lè máa ta ó kàn lè máa jẹ́ ká fìyẹn lẹ̀ ná.
Ó dáa.
Jẹ́ àyànjú ètò.
Ó dáa ná.
Bá mi dágbére fún àwọn aráàlú.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú tẹ́ ti farabalẹ̀ bá wa lọ lórí ètò Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Mo nírètí pé ẹ ti gbádùn àwọn àlejò wa tí a gbé wá lórí ètò fún tòní. Ó dáná, àní fẹ́ kó jù báyìí lórí ètò tòní eléyìí tá a máa fi pàdé láyé ọ̀dà òpàdé. Ẹ rántí, èmi ni ọmọ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan, tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Ó dáná o.
Ẹ ṣeun tẹ́ ẹ ti bá ní gbẹ́tò yìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin la ó máa bá, àwa náà la ó máa wá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlejò wa àti gbogbo àwọn àlàyé tó kún kẹ́kẹ́ tí wọ́n ti jẹ́ kí a ní òye rẹ̀. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká fi sí ọwọ́ òsì, ká má ṣe fi jẹun. Ẹ wo àwọn ọmọ wọ̀nyí, ẹ jẹ́ ká tọ́ wọn ní ìlànà tí wọ́n lè tẹ̀lé, káwọn náà lè ní nǹkan tí wọ́n lè fi pawọ́dà. Àwa òbí náà, ẹ má jẹ́ ká ṣe ìmẹ́lẹ́, ẹ jẹ́ kí ìfọwọ́sowọ́pọ̀ ó wà láàárín gbogbo ẹbí, láàárín ọkọ àti láya, pàápàá pẹ̀lú àwọn ọmọ. Ẹ jẹ́ ká rí i pé a wá ọ̀nà tí a lè máa fi ṣe kíni láti máa fi pawó wọlé, láti fi ṣe ìrànlọ́wọ́ ètò ìṣúná ẹbí wa. A ò ní rí jù báyìí lọ fún tòní ní ìlà tí máa gbé pété lórí ètò tòní. Bímbọ́ Ògúngbèyí náà lórúkọ mi, mo sì ń kí yín pé ó tún dìgbà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì.